Pàṣẹ ò ní rí mi lọ́ọ̀kan kí n yọ wọn ò ní dárúkọ mi fún kó tó dárúkọ mi.
Kábíyèsí.
Nígbà tó di December 1983 stroke January 1st 1984, wọ́n gbé Díyà wá sí Ogun State as governor. So tí wọ́n bá ní kí ẹni bá fẹ́ pelére, ó ní láti san ₦350. Ẹni bá fẹ́ pe onídisc, ìyẹn àwa oní gbogbo eléré, ẹni bá fẹ́ pè wá, a máa san ₦75. Wọn ò wá lè pelére mọ́. So làwa náà bá dọ́gbọ́n, àwa dọ́gbọ́n microphone, àwa fi microphone sínú engine, àwa náà wá ń dọ́gbọ́n pawó pawó pawó. Ó ṣe Katsina àti àbúrò mi tó dáa máa wulẹ̀ máa rọra, eléyìí funfun kẹ́nẹ́ lábẹ́ ẹ̀dùn, eléyìí funfun bí sílífà bí.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Báyìí máa ń ṣe nìyẹn.
Ìgbà yẹn record máa jáde báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin á wá lọ rẹ́ empty cassette.
Yes.
Ẹ wá dub. Ṣé piracy kọ́ lẹ̀ ń ṣe ń gbà yẹn?
Piracy ni, but ojú ò làdé bẹ́ẹ̀ ńgbà yẹn. Àwọn eléré gan tó ń ta wọn níṣẹ́ wọn kàǹtì ẹ̀ tí wọ́n ní pé orin wọn spread. Ìjọ tẹ̀ ń wò yìí, Sheffield tẹ̀ ń wò yìí, ìjọ tó kọ́kọ́ fojú ẹ̀rọ Òṣùpá nìyẹn.
Ẹ́?
Ìjọ tó kọ́kọ́ fojú ẹ̀rí Saheed Òṣùpá nìyẹn. Èmi ni mo mú wá, èmi mo gbé Saheed Òṣùpá wá sábẹ́òkúta. À ń ṣe program kan nínú ẹgbẹ́ man Centenary Hall lọ́jọ́ lọ́dún yẹn. Saheed Òṣùpá wá ta wá ru ọjà ìwà fún mi. Wọ́n á sọ fún pé, "Ah, mo tẹ̀ ti gbórin ẹyẹ pé mo like ẹ o." Ó ní, "Ẹ ṣé bàbá." So ó wá gbé pálí kan fún mi nígbà yẹn. Mo ní Ọlọ́run àtà. Wọ́n ní adé ní program kan ní Centenary Hall lọ́jọ́ 8 o, Gòkè Babalọ́lá lẹ́ ń ṣì wa. So ní Ìbàdàn ló wà níbọ̀ tí wọ́n wá. Nígbà tá a wọ Centenary Hall jẹ́, níwájú Ọlọ́run àtẹ̀yàn, kò sẹ́ni tó dá Saheed Òṣùpá mọ̀. Kò sẹ́ni tó dá mọ̀.
Lábẹ́òkúta yìí.
Bẹ́ẹ̀ ni, back seat ló wá wá lójú kò lẹ́yìn pátápátá. Wọ́n á lọ wájú, wọ́n á lọ bá Gòkè. Sheffield ti wà, àwọn ti wà ní high table. Bá máa sọ fún pé ìkan nínú àwọn artist wa ti dé, kó wá mi recognize ẹ̀ lórí microphone. Wọ́n á ní artist wa wọ́n Saheed Òṣùpá. Sheffield wa pé mi pé dàbí o Saheed Òṣùpá yìí sí. Wọ́n ní Saheed Òṣùpá kan náà. Sheffield ní kí wọ́n lọ pè wá. Kò sọ lórí tí mi ò rí rí.
Ẹ́?
Kò tí ì sí tí mi ò rí rí. Mo ti rí Barrister rí, mo rí Kollington rí, mo lọ agbo Barrister, ó kí wọn ní kì mí, mo lọ agbo Kollington, ó kọ́ ní kì mí. Ṣùgbọ́n Ṣínà kan ní Ṣẹ̀fíù Àlàó, àwọn tèmi náà o. Sunday àjọ máa ń wà ní Stadium Hotel every Thursday lágbo Ṣínà kan ní. Ó gbú fans Ṣínà kan, Ṣínà kan ní àṣínà fọ́ etí ẹ̀.
Ta ló kọ́kọ́ jẹ́ sí Kàbàkà? Kàbàkà.
Ṣé àwọn Ìsákà méjèèjì tán bára wọn fa sùúrùtù yẹn, má dá wọn lóhùn, kátàkátà náà sọ.
Ẹ́? Ẹ tún káàbọ̀ sí ìkànnì lónìí. Katsina tí tún gbé tuntun dé o. Ọ̀kan pàtàkì tí gbogbo ayé mọ̀ nínú àwọn tí à ń pè ní record store label la wà pẹ̀lú wọn yìí. Ṣólórin kan wà tí wọ́n ta orin yẹn rírí ṣá? Báwo lọ́n ṣe bẹ̀rẹ̀? Kí làwọn òrírí tán ní? Ẹ kú àsìkò yìí sà.
Orúkọ mi ni Alhaji Farouk Gbọ́láhàn Ọ̀dẹ́tókì Àríyọ̀, so Àríyọ̀ Records.
Àríyọ̀ Records.
Àríyọ̀ Records and Films International. Anybody tẹ bá rí ní iṣẹ́ record títà, ó jẹ́ music lover, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ orin. So ìfẹ́ orin, ìfẹ́ tá a ní sórin ló gbé wa débẹ̀. So 1982 la bẹ̀rẹ̀.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Ẹ bá ṣe bẹ̀rẹ̀ ni pé a máa ń ta record, a máa ń ta record. Ìgbà yẹn kò sí sáyé cassette, kò sí CD, record là ń tà.
Èwo ni record yẹn?
Àwọn record tó fẹ́ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ báyìí yẹn tó ń gbà yẹn, à ń tà ní ₦4.
Ẹ́?
À ń tà ní ₦4. Nígbà tó yá, ó di ₦5. Ìgbà tó yá, ó di ₦6. So àtàwọn èèyàn bá fẹ́, tí àwọn èèyàn bá tó wá bímọ, bóyá àwọn fẹ́ ṣe ìnáwó kan, wọ́n máa ń wá pè wá. A máa gbàpótí méjì lọ, a máa kó àwọn ṣéǹjà wa yẹn lọ, a máa kó àwọn record yẹn lọ, a máa máa play fún wọn. So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Tí record bá dẹ̀ fẹ́ jáde, kò tí ì sí cassette rárá. Àwa máa ń lọ ra empty cassette, a máa ń record record sínú ẹ̀ rẹpẹtẹ, a máa tà fáwọn èèyàn. Even gan ní gbogbo àsìkò yẹn, tí ká ní record jáde lénìí, tó bá jẹ́ record àwọn star yẹn bí Àyìnlá Ọmọwúrà, Barrister, àwọn Kollington, tó bá jáde ńgbà yẹn, àwọn tó bá pé ó jáde lénìí, àwọn èèyàn lè ti sanwó 100 fún wa. Irinṣẹ́ tá a lè máa fi record ẹ̀ ta ní ojú mẹ́rin sí mẹ́ta lọ. Àwa já pépà lé àwọn èèyàn lọ́wọ́. Ẹlòmíì ìjọ karùn-ún, ẹlòmíì ìjọ kẹrin Wọ́n máa ń gba nọ́mbà lọ ni.
Wọ́n máa gba nọ́mbà.
Ẹlòmíì ìjọ kẹrin, ìjọ karùn-ún ló máa mú nọ́mbà yẹn wá. Àwa gba cassette àti record ẹ̀ sílẹ̀ kó tó dé. So bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn, but díẹ̀ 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 à ń ta record yẹn. So wọ́n á pè wá, a máa lọ play fún wọn, wọ́n á pè wá. Gbà tó yá, nígbà tó di December 1983 stroke January 1st 1984, government change. Àwọn Buhari gbàjọba àti Ìdíàgbọn, wọ́n gbé Díyà wá sí Ogun State as governor. So tí wọ́n bá ní kí ẹni bá fẹ́ pe eléré, ó ní láti san ₦350. Ẹni bá fẹ́ pe onídisc, ìyẹn àwa oní gbogbo eléré, ẹni bá fẹ́ pè wá, a máa san ₦75. Oní party máa san ₦50. Àwa tá a fẹ́, àwa máa san 25. 350 tàwọn eléré yẹn, oní party máa san ₦200, àwọn eléré máa san 150. So owó yẹn wà ní anybody, ó ní àwọn èèyàn lára àwọn tó ń pè wá, wọn ò wá lè pè eléré mọ́. So wá já wa náà, wá bẹ̀ sí pé ńgbà yẹn. So làwa náà bá dọ́gbọ́n, àwa dọ́gbọ́n microphone, àwa fi microphone sínú engine, àwa náà wá ń dọ́gbọ́n pawó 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 pawó.
Yà Síkírà ló ń jó yẹn o.
Ó ṣe Katsina àti àbúrò mi tó dáa máa wulẹ̀ máa rọra, eléyìí funfun kẹ́nẹ́ lábẹ́ ọdún, eléyìí funfun bí sílífà bí.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Báyìí máa ń ṣe nìyẹn, á lè wá fún wa lówó.
Táwọn ọlọ́mọ bá fẹ́ jóná ẹgbẹ́.
Ah, ẹgbẹ́ sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́, ẹgbẹ́ kìlọ̀, ẹgbẹ́ gbọ́dọ̀ sọ̀kan lẹ́nu.
Ìgbà yẹn record máa jáde báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin á wá lọ rẹ́ empty cassette.
Yes.
Ẹ wá dub. Piracy kọ́ lẹ̀ ń ṣe ń gbà yẹn?
Ẹ piracy ni, but ojú ò làdé bẹ́ẹ̀ ńgbà yẹn. Àwọn eléré gan tó ń ta wọn níṣẹ́ wọn kàǹtì ẹ̀ tí wọ́n ní pé orin wọn spread.
Ẹ̀yin dẹ̀ ń rówó.
Àwa dẹ̀ ń rówó.
Ẹ̀yin ara ẹyọ kan ẹ ṣe bí 100.
Àwa A lè ṣe 1,000, a lè ṣe 1,000 copies. Ìṣèpá kọ́ńbì kankan, but interest a ní nínú orin yẹn. So gbà tí mi fẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, so ọ̀rẹ́ mi kan wà, ó ti kú, kọ́lọ́n foríjì. So yẹn ó ti ṣe mánéjà onífújì. Ó ṣe mánéjà lẹ́yìn Sẹ̀míù Àkànjì tó kọ́ Isiaka Àkànjì níṣẹ́. Sẹ̀míù Àkànjì ó ń play Kollington style. Òun ló kọ́ Isiaka Àkànjì níṣẹ́.
Àwọn ló wà ní Sábò àbí?
Yes. Mánéjà ẹ̀ tí mo sọ pé ó ti kú sí yẹn, Hasan Sanut Ìjẹmùkẹ́. So ọ̀rẹ́ mi ni, we are very close. So wọ́n òun bá àwọn kan lọ, wọn ò ní níṣẹ́ bọ̀ tó ń tẹ̀lé àwọn kan lọ sóde. Wọ́n á lọ bá pé iṣẹ́ ìhùn mi, torí níjọ́ kan mo bá wọn ṣeré lọ, mo wá rí wọn wá pawó. "Ah, ẹ máa ń pa owó tó tó báyìí nínú iṣẹ́ yìí?" Ah, ó ní àwọn máa ń pa jù báyìí lọ ń gbà mí. Èmi owó dẹ̀ wà lọ́wọ́ tèmi tí mo lè fi ra instrument yẹn bá dá. Èmi náà lè ṣe kíní yóò bá ní, "Ah, tí má ti lówó lọ́wọ́ kí n jẹ́ ká ra instrument." Bí mi àti ẹ̀sìn jọ lọ sí kò bá yẹ ra instrument. Ọ̀rẹ́ mi kan wá wà ní Alásàlátù, Sudan ló ń pè é, Àkànjí wà lásàlátù. Òun ló máa ń ta ṣínà kan ni, òun ló ń ta gbogbo eléré kan tó bá máa jáde mú ṣe ọ̀dọ̀ ẹ̀ lọ́n tí ń jáde. So mo wá lọ bá a, ìyẹn wá fún mi ládvice pé kò lè nà bá fẹ́ ṣe, bá ti fẹ́ ra instrument wá pè wọ́n. Bá ṣe lọ pè níyẹn, bá ṣe lọ síbi òru alábàtà ara gbogbo ìjọ kan náà mo ra gbogbo instrument yẹn.
Jọ kan.
Ìjọ kan ṣo ni mo ra gbogbo ẹ̀. So owó wà lọ́wọ́ èmi nígbà yẹn bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Kẹ́yìn tó bẹ̀rẹ̀ yẹn, àbígbà tẹ bẹ̀rẹ̀, àwọn wo ni ó tún ta cassette bẹ́ẹ̀ lábẹ́òkúta yìí? Sàn tẹ́jọ́ jẹ́gbẹ́.
Àwọn tá a bá lẹ́nu ẹ̀ tó já síwájú fún wa, bàbá ọ̀kọ́lọ́ foríjì, bàbá Olùtìmẹ́yìn wà ní Ṣàpọ̀ngbà yẹn.
Kẹ́ńtọ́ lọ́kọ́.
Kẹ́ńtà ọlọ́kọ́, wọ́n ti kú.
Jẹ̀bú.
Jimmy Congress, àwọn wa náà wà ní Kẹ́ńtà ọlọ́kọ́, àwọn náà tún rí ríṣẹ́ lára ẹ̀. Pick Your Choice wà láfẹ́wá.
Pick Your Choice.
But àwọn òṣìṣẹ́ ìfúlì Mọ̀rúfù Akíọdé, ọ̀rẹ́ mi set la wà pẹ̀lú àwọn yẹn. Wẹ́ẹ̀sì yẹn, ọmọ àwọn ọmọọṣẹ́ wa ni. Mukaila yẹn ni ẹ̀yìn wa náà dé, ẹ̀gbọ́n ẹ̀ náà ẹ̀yìn wa náà dé, ṣùgbọ́n gbogbo àwùyà wọn nígbà yẹn owó wà mẹ́.
Gan.
Gbogbo ń tá tó wà lọ́wọ́ wa ń sìn náà, gbà yẹn la ti rí i. Gbà yẹn ni. So àwọn èèyàn fojú sí i, wọ́n wò pé tọ́rọ́kọ́bọ̀ là ń pa, but tọ́rọ́kọ́bọ̀ yẹn ń pọ̀, ó ń pọ̀, ó dẹ̀ ń wọlé lójoojúmọ́.
Wà ní-
Ah, táwọn olórin bá release ńgbà yẹn, tó bá ti jẹ́ pé favourite artist wọn ló fẹ́ jáde, wọ́n máa ń sanwó lẹ̀ ni. Wọn kì nígbà yẹn. Tó bá jẹ́ Ṣẹ̀fíù Àlàó ló bá like, tó bá ti rí poster ìpè ó ń bọ̀, watch out lásán kó fẹ́ jáde, wọn kì í dúró de, wọn máa sanwó ẹ̀ ni. Kò dàbí ti sin tó jẹ́ pé wọ́n á gbọ́ orin, wọ́n á ti fẹ́ gbọ́ pa kan tó yẹ kí mi tiẹ̀ ètò 1 of 100 ló máa rà sí. So wọn ní rà. So ọ̀pọ̀lọpọ̀ wa, àìmọye wa tá a jẹ gbèsè ní iṣẹ́ ìgan nígbà tí iṣẹ́ change, tí wọ́n ra CD mọ́ nígbà cassette lọ, CD dé, so kò sí yàtọ̀, gbọ̀n kan sì ń dún, ó sì ń dún lọ. Bọ̀ lọ́wọ́ tí CD yẹn, CD ti ń kó gbá sílé ńsìn nígbà tí social media dé.
CD ń kó bá sílé, gbogbo ṣọ́ọ̀bù yìí ni CD kún yìí.
Ẹ bí pé ẹ bí tẹ́ ẹ ti ń tẹ́ ẹ rí olójú bí tẹ́ ẹ ti lè rí.
Ẹ́.
So àwọn adájọ́ àgbàlagbà lẹ́nu ẹ̀ náà la ṣì ń dọ́gbọ́n Manage ẹ̀, kò yọ owó mọ́ rárá.
Ní.
Ṣe rí àwọn olórin tó ń fi àwọn èèyàn wa ṣépè yẹn, wọn ò rí lẹ̀ kínní yẹn ni. So yẹn ló fi yẹn ń dáa fi free ni pé tí n bá fẹ́ bẹ́ẹ̀ dìbò àti fẹ́ ṣiṣẹ́, màá open everything, màá jẹ́ kí owó fún ara rí.
Màá mú orúkọ ẹ dé factory náà tí máa tẹ iṣẹ́, màá fi nọ́mbà ẹ síbẹ̀, wọ́n á pè ẹ́. Wọn náà ní right àti pè wọ́n kó mọ bí iṣẹ́ ẹ ṣe ń lọ sí. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ orin tó bá ti di pé wọ́n ń kó kiri, orin tó bá ti ń kó kiri, ó lulẹ̀ ni.
Olùlẹ̀kẹ̀.
Ẹ ó lulẹ̀ ni. Tí ẹ bá ń gbàdé wá fún yàn ní CD 100 pieces, tẹni kó bá yín tà, tó ta mẹ́ta nú ẹ̀ for one year, ẹ sọ mi, ṣé ìjà ò ní dé?
Ẹ̀bọ̀ tán bá dé, tán bá ní kẹ́ kó ni wọn wá.
A máa kó ni wọ́n, máa ń kó ni wọn lé wọn lọ́wọ́, máa kó ni wọn fún wọn, but kò ń tẹ́ wọn lọ́rùn. Àwa wò pé wọ́n tó kó ni wá, ó wá dé ká tún kó ni yẹn fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń fẹ́ try láti pé ká tiẹ̀ lè gbìyànjú ká wówó yẹn fún wọn àbí ká tiẹ̀ fún wọn díẹ̀. Àwọn máa insist pé àwọn fẹ́ gbowó yẹn lódidi ni. Ọjà tó tà, ṣe o lè sanwó ẹ̀? Níbi tá a wà yìí, mo lè kó orin 100 jáde tẹ́pọ́n kó wá tí ò lọ.
Ẹ́?
Yes, tán kó wá tí ò lọ.
Ẹ sì ní cassette gan.
Owó àmọ́ ló kúnlẹ̀ yìí.
Ẹ jẹ́ ń wò tó ráwọn èèyàn wa.
Òun rèé. Ẹ ló kúnlẹ̀ yìí.
Cassette ìjọ́ mo ti fojú kan cassette gbẹ̀yìn.
Òun ló fà wá ní rẹpẹtẹ.
Ó tún ní nylon nú.
Ẹ òun ló kúnlẹ̀ yìí. Ààrẹ níra mọ́.
Ah. Ìbùkún kí lè ọjọ́ ẹ̀yẹ oníṣẹ́ oró ènìyàn ṣèkàṣìkà àwọn gàgé.
Àwọn iṣẹ́ yẹn ò lọ.
Bàbá àràrè. Ah. Bàbá ilẹ̀ wọn ẹ̀hún.
So tó bá ó pọ̀ ó.
Ah.
Ó sì kún gbogbo inú àwọn.
Èwo ni fatherhood yìí? Ṣé kò ń ṣe brotherhood ọ̀wọ́ yìí ni? Ẹ kí lọ.
Gospel song kan náà ni.
Wọ́n máa kó cassette wá pé ẹ bá wa ta ó.
Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí fúnra ara wọn náà ń fowó wọn ṣe. Wọ́n bá bá wa tá a bá advice wọn, kì í gbọ́ wọn sọ wá ti lè ní change yẹn lọ́wọ́. Ìgbà tí wọ́n ti free láti wọ studio, wọ́n ti free láti wọ factory, wọ́n kàn lọ fowó wọn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi tó yẹ kó lọ táyé pọ́n fìmọ̀ wá sí àwọn àgbà producer fún wọn. Tó wọn bá tó bá dípò ní wọn ò ní weight, àwa wá àwọn tó mọ pa orin tó máa compose orin tó ní weight fún wọn. Torí nígbà tó bí ti bẹ̀rẹ̀ sí là orin tó bá ti light jù, kò ń tà. Tó bá light, tí ó bá sí every message inú ẹ̀, every message ló lè move àwọn èèyàn sí nǹkan fi ra orin.
Now, Àríyọ̀, ẹ jẹ́ padà sí bí 80s 90s yẹn. Àwọn olórin wo lẹ fi pé ó ń tà dáadáa ńgbà yẹn?
Ṣé nígbà yẹn?
Tí record wọn bá jáde, tẹ́ mọ̀ pé ọbẹ̀ tẹ́ máa ní madam ẹ da gbogbo ọbẹ̀ tó wà nílé nù, iṣẹ́ kan fẹ́ jáde.
Lẹ́yìn táwọn Àyìnlá ti lọ, lẹ́yìn táwọn Àyìnlá ti kú, so Barrister ni o. Lẹ́yìn Barrister, Kollington. Àwọn méjèèjì yẹn, it's over 15 years tí wọ́n fi allow anybody kó kọ́ mi.
Ẹ́?
Tí wọ́n allow anybody kò ní àwọn ọkọ̀ àwọn méjèèjì record àwọn
Barrister àti Kollington.
Wàsíù ń bọ̀ díẹ̀ díẹ̀ ńgbà yẹn.
Ẹ́?
Ẹ̀bùn ń bọ̀ díẹ̀ díẹ̀ nígbà tí 1984 ni Wàsíù fẹ́ tó jáde nígbà tó ṣe Tàlà 84. So after Tàlà 84 yẹn náà, kàn tó ń lọ́gẹ̀ díẹ̀ náà ni kò bá wọn.
Ẹ àwọn àsìkò yẹn náà, àwọn èèyàn máa ń dúró ń ta gbọ́ record ni.
Ẹ mọ̀ pé ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní wọn ní rédíò lọ́lẹ̀ fi gbọ́ orin lé. Ẹlòmíì dẹ̀ ní kò lówó tó fẹ́ fi ra orin yẹn at that time. Tòun máa dúró pa ni.
Wọ́n máa gbọ́ tán.
Ó dìgbà bá ń lọ lálẹ́ kan tó máa ń lé wọn gbà mí ni pé ẹ máa lọ lé ọmọ. Ẹlòmíì á tún máa ẹlòmíì tó bá lówó tó lè fi ra bíà lọ́wọ́, máa ń ra bíà wá fún wa pé ẹ má ti yọ ẹjọ́ yẹn káwọn ṣe máa gbádùn ẹ̀.
Ẹ máa play orin yẹn lọ. Ok, Àríyọ̀, láti ìgbà tẹ́ ti ń ta orin àwọn olórin, bí àwọn olórin wo lẹ ti wá jọ rí, tẹ́ ti jọ ríra rí ní gbogbo wọn tẹ́ ti ń torin ẹ̀?
Tá tí kò sọ lórí tí mi ò rí rí.
Ẹ́?
Kò tí ì sí tí mi ò rí rí. Mo ti rí Barrister rí, mo rí Kollington rí, mo lọ agbo Barrister, ó kí wọn ní kì mí, mo lọ agbo Kollington, ó kí wọn ní kì mí. So mo rí Wàsíù Àyìndé rí, but àjọ Ọlọ́run gbé kájọ lájọṣe. Ṣùgbọ́n Ṣínà Àkànní, Ṣẹ̀fíù Àlàó, àwọn tèmi náà wò fọ́tò Ṣínà Àkànní àti Ṣínà Àkànní nìyẹn.
Ah, ọ̀gọ́ lórí wà Scorpio.
Gbogbo eléyìí early 90 ní o.
Ẹ́?
Early 90 ní o. Ṣẹ̀fíù Àlàó ló wà mẹ́rin.
Ah, bá ń gbé Ṣẹ̀fíù.
Ìjọ tẹ̀ ń wò yìí, Ṣẹ̀fíù tẹ̀ ń wò yìí, ìjọ tó kọ́kọ́ fojú ẹ̀rọ Òṣùpá nìyẹn.
Ẹ́?
Ìjọ tó kọ́kọ́ fojú ẹ̀rí Saheed Òṣùpá nìyẹn. Èmi ni mo mú wá, èmi mo gbé Saheed Òṣùpá wá sábẹ́òkúta. À ń ṣe program kan nínú ẹgbẹ́ man Centenary Hall lọ́jọ́ lọ́dún yẹn. Saheed Òṣùpá wá ta wá ru ọjà ẹ̀wà fún mi, fourth album ẹ̀ tó pè ní Master Blaster.
Master Blaster.
Ẹ̀ṣẹ́ yẹn ti jáde, àwa ti ń gbọ́ fírí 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 fírí, but kò tí ì rinlẹ̀. Àbúrò mi kan wà ń bàdàn, Bẹ̀bẹ̀ tó Sẹ́miu. ìyẹn Ló wá mú wá bá mi, ó mú Saheed wá bá mi fún ara ẹ̀.
Bẹ̀bẹ̀ tó. Saheed Òṣùpá.
Bẹ́ẹ̀ ni, Sẹ́miu Bẹ̀bẹ̀ tó ló mú wá bá mi. Tàǹgbà yẹn, òun náà wá ṣiṣẹ́, wá ń wá miss bóyá máa ta ọjà yẹn. Sẹ́miu wá mú wá bá mi lábẹ́òkúta ń bí. Wọ́n á sọ fún pé, ah, ó dẹ̀ ti gbórin ẹyẹ pé mo like ẹ o. Ó ní ẹ ṣé bàbá.
So ó wá gbé pálí kan fún mi nígbà yẹn.
Ó gbé pálí kan fún yín.
Pálí yẹn 250 ni wọ́n pack àwọn cassette báyìí nígbà yẹn.
Bẹ́ẹ̀ni, ó máa wà nù pálí báyìí.
Wá gbé fún mi pé bàbá ẹ bá fi sọ̀rọ̀ ajé. Mo ní Ọlọ́run àtà. Wọ́n ní adé ní program kan ní Centenary Hall níjọ́ 8 o. Gòkè Babalọ́lá lẹ́ MC wa. So ní Ìbàdàn ló wà níbọ̀ tí wọ́n wà. Mo ní wà ó lóun àwà, mo ní no problem, ká máa rí tiẹ̀. Bó dẹ̀ yé dé ń jọ yẹn, ìfẹ́ máa lọ báyìí lórí pé èdè ní ẹ̀fọ́ yẹn mú wọ Centenary Hall. Nígbà tá a wọ Centenary Hall jẹ́ níwájú Ọlọ́run àtẹ̀yàn, kò sẹ́ni tó dá Saheed Òṣùpá mọ̀. Kò sẹ́ni tó dá mọ̀.
Lábẹ́òkúta yìí.
Bẹ́ẹ̀ ni, back seat ló wá lójú kò lẹ́yìn pátápátá. Wọ́n á lọ wájú, wọ́n á lọ bá Gòkè. Shefiu ti wà, àwọn ti wà ní high table ní. Shefiu ní artist ní kó wá perform, mo ti wà high table ní Shefiu wà. Wọ́n á lọ bá Gòkè Bàbá, wọ́n á sọ fún pé ìkan nínú àwọn artist wa ti dé, kó wá mi recognize ẹ̀ lórí microphone. Wọ́n á ní artist wa wọ́n Saheed Òṣùpá. Shefiu wa pé pé dáadé o, Saheed Òṣùpá yìí sí. Mo ní Saheed Òṣùpá kan náà, Shefiu ní kí wọ́n lọ pè wá. So wọ́n wá jọ jókòó, wọn àti Shefiu, wọ́n jọ dúró ẹ̀ tọ́jọ́ kọrin wọnú. Shefiu ti wà ń ta ṣáájú Saheed Òṣùpá. Ó ti ṣáájú ẹ̀ wá ń ta. Ìrọ̀rùn làlàáfíà. Pàṣẹ ò ní rí mi lọ́ọ̀kan kí n yọ, wọn ò ní dárúkọ mi fún kó tó dárúkọ mi.
Kábíyèsí. Àtàwẹ́wẹ́.
Àwọn ọmọ mi tó sùn yẹn sùn lé mi dáadáa.
Ẹ́?
Òyìn sùn lé mi dáadáa. Ọ̀rẹ́ mi tí mo sọ ẹ, Sudan lálásàlátù, ìyẹn tí yẹn bá ti gbé wá ṣe pé yẹn máa ṣe promotion fún ní cultural center. Tá a bá parí promotion yẹn, lé mi là ń sùn bẹ́ẹ̀. Òbésèrè ọ̀kántébù, ìyẹn ò tiẹ̀ ṣe sọ.
Òbésì.
We are very close. Gbogbo àwọn manager Oris.
Oris.
Oríọlá. So Matthew Jidowo tó wà lẹ́yìn Pàṣọ yẹn, ẹ̀yìn Òbésèrè ló wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́ wà lẹ́yìn Ṣínà Àkànní. Gbàtúkò lẹ́yìn Ṣínà Àkànní, ó bọ́ sẹ́yìn Òbésèrè.
Òbésèrè.
Ẹ̀yìn Òbésèrè. Gbàtó wà lẹ́yìn Òbésèrè lónìí, òun tẹ báwọn lórí yẹn ṣe wọ́n wọn dá òun lọ bá àbúrò òun níta làbúrò ẹ̀. Ó ní Pàṣọ pé ṣe mọ̀ kí ọmọ ìlú kan náà làwọn ní àwòtọ́ ni. Bàtà lè má rí báyìí lẹ́yìn Pàṣọ nìyẹn. Ah, Sunday àjọ máa ń wà ní Stadium Hotel every Thursday lágbo Ṣínà Àkànní ni. Ìjọ tó bú fans Ṣínà kan tí Ṣínà fọ́ létí.
Ẹ́?
Ó bú fans Ṣínà kan, Ṣínà Àkànní, àṣínà fọ́ etí ẹ̀. Ó ṣe ẹ, ó fẹ́ bù so, èmi ni mo gba Sunday lọ́wọ́ ẹ̀.
Ẹ́?
Yes.
Tá a bá lọ sí sákúlà àwọn olórin ẹ̀mí ńkọ́, bóyá mùsùlùmí onígbàgbọ́?
Èmi àti bàbá wákà wà, àjọ wà dáadáa. So Ibrahim Labaika, àbúrò mi ni, we are very close.
Saoty Arẹwà.
Sàṣẹ káwọn ṣẹ̀ dé ni.
Wọ́n ṣẹ̀ dé ní.
Ah, àwọn ọjọ́ làwọn sàtiwádé wọ́n ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́ o.
Tí mi bọ̀.
Wọ́n ti pẹ́, but wọ́n ṣẹ̀ dé ni.
Wọ́n ṣẹ̀ dé ní.
Wọ́n ṣẹ̀ wọ́n Ah ah, òye àṣàlásù ìyẹn, gbogbo ẹnu mo lè fi sọ, is my boy.
Eré àsálátù.
Òun ọmọ dáadáa dẹ̀ ni. Òní kó tó bẹ̀rẹ̀ orin kíkọ, kí Kàbírù tó bẹ̀rẹ̀ orin àtijọ́ wà. Kò síṣẹ́ tí ò sí orogún òwò, jealousness. So Ọlọ́run ló dẹ̀ ń fún yàn. Àìmọye àwọn táwà bá lẹ́nu iṣẹ́ ìtọ́lá àtàwọn tó wọ́n tún mọ̀ wájú wọn lọ.
Now, tórin bá jáde ń sìn náà, ṣẹ̀ṣì láǹfààní àti máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ń gbà yẹn?
Kò sáǹfààní fún mọ̀. Kò sẹ́yìn ò lọ bẹ́ẹ̀ mọ́.
Ó ti dàbí Kò dàbí mọ́.
Sẹ́yìn ò dàbí mọ́. Àwọn olórin ẹni pé àwọn olórin gan ò ṣiṣẹ́ mọ́.
Social media ti gbá gbọ́ ẹ̀.
Ó ti gba gbé àwọn tó kù tó ń ṣiṣẹ́ sìn lẹ́yìn Paso, Òṣùpá, Wàsíù, Ṣẹ̀fíù, Ṣínà Àkànní, torí Ṣínà Àkànní náà ṣe release album kan, so poster yẹn mo lẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ok, ẹ ṣe ń lẹ poster.
Ẹ àmà àṣẹ ń lẹ̀.
Ẹ̀yin wá gbólórin kankan jáde rárá ṣá?
I try.
Bí àwọn wo lẹ ti ṣe orin fún rí?
Tí mo ti ṣe orin fún?
Tẹ gbé jáde tó máa jẹ́ pé Àríyá Record, Àríyá
Record. Ẹ tá bá sọ pa live, mi ò lè sọ iye live Ṣẹ̀fíù tí mo ti ṣe. Mi ò tiẹ̀ mọ iye ẹ̀ mọ̀ tí mo ṣe, tí mo print, tí mo tà. So Ṣínà Àkànní náà rẹpẹtẹ. So mo ti ṣe record fún Súlẹ̀ Apéké.
Pé kí
So mo ti ṣe record fún àwọn upcoming artists bíi Ológbòdó, Ológunukó tí mo tiẹ̀ ṣe kà. So mo ṣe life live aláyọ̀. So mi tiẹ̀ lè kà ṣe kà.
Kí lè rí síṣẹ́ yìí ní bí ọdún 10 sásìkò yìí?
Gbogbo ọdún 10 sásìkò yìí náà, kíní ẹ̀ ti ń bọ̀ díẹ̀díẹ̀, lọ́dọ̀ ẹ̀ ti ń bọ̀ díẹ̀díẹ̀, but kò tí ì já lulẹ̀ sánsan báyìí. Kò tí ì já sánsan báyìí.
Nígbà tẹ́ni CD náà ti ń lọ mọ́ òbí kí ló tún.
Ó ti ń lọ kọ́, ó ti lọ ni.
Ẹ́?
Ńgbà kan tabají shop jọ́tà bàtà la máa ta 200 copies of CD nígbà kan. Nísìnyí ìjọ mi ó lẹ̀ mẹ́ta la máa ta ló jẹ́ márùn.
Lọ́jọ́ kan.
Àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ti fi iṣẹ́ ilẹ̀, wọ́n ti ń lọ ṣe nǹkan míì torí kò ta mọ́.
Kò tà mọ́.
Kò ta mọ́.
But olórin sì ń pọ̀, a sì ráhùn lórin tó fẹ́ wọ studio náà.
Ẹ à lójúmọ́ iṣẹ́ ìkan ni mo gbé síbẹ̀, mo yẹ báyẹn ṣiṣẹ́ yẹn nísìnyí. Olórin tí ò bá ti lè fowó ẹ̀ ṣiṣẹ́, kò lè rí marketer mọ́. Ìgbọ̀n tó náà bá fowó ẹ̀ ṣe, tó rí owó tó ń ná, so style tán lè fi ta orin sìn. Olórin tó bá ń lọ òde, tó bá ṣe orin, tó bá ti ń lọ ayé àkó dání, àwọn ọmọọṣẹ́ àkó dání.
A máa
Tó bá ti kọ́kọ́ lóde yẹn, kan tó máa ṣe hello hello, á kọ́kọ́ set, á kọ́kọ́ play sound yẹn, á hype ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, á hype ẹ̀ bí ah, orin tiwa tí ẹ̀ jáde kíní kan ó le ju, ó ṣe gbẹ́ ó ṣàwo, àwọn tó wà lágbo ń bẹ̀.
Afẹ́ rà.
Ẹlòmíì lè ti mutí yó, ẹlòmíì kan lè like ẹ̀. Bóyá máa sound nínú instrument ọ̀rẹ́ fi kọrin yẹn, àwọn arókè bẹ́ẹ̀ làwọn ṣe máa bá táwọn bá gbóhùn délé. So wọ́n á rà ó ń dọ́gbọ́n lọ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀ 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 díẹ̀.
Irú ti tẹ́lẹ̀ lọ́dún kan, so ọ̀gá wa kan wà lẹ́kọ̀ọ́, Alhaji Babs, wọ́n fẹ́ release Shefiu kan, mi ìrántí bóyá good day, bóyá nǹkan kan ṣá. Àwa ń pè wọ́n, à ń san deposit iṣẹ́ yẹn. Wọ́n sọ fún mi pé 50,000 làwọn fẹ́ fi release pé, but 30 ṣe ní factory ṣe, àwọn òde fẹ́ kó owó táwọn ti gbà, àwọn ti gba owó over 50,000 copies.
Wọ́n máa ń gbawó lẹ́yìn gbà yẹn kórin tó jáde.
Wọ́n á sanwó lẹ̀ ní àjẹbẹ́, ò ní ríta lásìkò tó bá dé, wọ́n á sanwó lẹ̀ ní. Àríyọ̀ máa pè, "Àríyọ̀, mélòó ló fẹ́?" Ah, ẹ fún mi ní roll bíi mẹ́rin, 400. Roll mẹ́rin ẹ ò ní 200, ó máa kéré o, jẹ́ kí n bẹ ṣe roll márùn, send owó roll márùn, no problem. I dey send owó roll márùn márùn sí wọn. Nígbà ọjà bá dẹ̀ dé, wọ́n á dẹ̀ inú ká lọ gbà fúnra wa. Ìgbà míì gan tọ́wọ́ tó bá lọ, àtúngbẹ́jẹ fẹ́ lómi. A máa wá lọ, àwa lọ jókòó tì wọ́n kò ní láti fásitì báyìí, kálukú bù kálukú.
Ó ń gba tiẹ̀ ní pé ọjà mi dà. Ah, kò wá dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Ó dà bẹ́ẹ̀ mọ́.
Ta ló kọ́kọ́ jẹ́ sí Kàbàkà? Kàbàkà.
Ṣé àwọn Ìsákà méjèèjì tán bára wọn fa sùúrùtù yẹn, má dá wọn lóhùn, kátàkátà náà sọ.
Ẹ́.
First Isi Kabaka wà nílọrin táwọn àkọ́kọ́ gbọ́jú bá Isiaka Àkànjí yẹn, ọ̀rẹ́ mi gangan ni, we are close friend.
Ọ̀gá Shefiu.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi gangan ni Isiaka àti bí yẹn. Àjàní àbúrò mi nìyẹn, we are from the same place, inú ilé kan láti jọ jáde wá. Tó ti yé ẹni tó kọ́kọ́ ń jẹ́ Kàbákà wà nílọrin. Ìyẹn set àwọn Wàsíù Àyìndé, ó sí ní àwọn. But nígbà tí Isiaka Àkànjí ó form band ẹ̀ ní 1983, ibi lájọ ń jókòó sí. Isiaka Àjàní ó form band ẹ̀ ní 1984. Tó ń bá sọ nǹkan mi lẹ́yìn ẹ̀rọ náà pa.
83, 84.
Yes, wọ́n bẹ̀rẹ̀ bọ́n ṣe bẹ̀rẹ̀ ni. Isiaka Àkànjí, ọ̀gá ẹ̀ Sẹ̀míù Àkànjí. Isiaka Àjàní, ọ̀gá ẹ̀ Sẹ̀míù Àwòfẹ́ ni. Àwọn méjèèjì yẹn, Sẹ̀míù lọ́jọ́ jẹ́ ọ̀rẹ́ jọ ni wọ́n, ọ̀rẹ́ gan ni wọ́n o. Àwọn méjèèjì jọ ń kọ fújì. So ńgbà tí Isiaka Àkànjí form band tiẹ̀ 1983, ó kúrò nígbà wá bẹ́ẹ̀sì lábẹ́ wa, wá rọwọ́ mú. Pàtó 84, Àjàní náà bẹ̀rẹ̀ eré tiẹ̀. Ó ti yé yín?
Ó yé wa.
So Isiaka Àkànjí yẹn máa ń gbére fóun ni. But nígbà tí wàhálà dé, tí wọ́n túká tán gba ilẹ̀ Haúsá lọ, nígbà tí Isiaka Àjàní ń bọ̀ láti ilẹ̀ Haúsá, Èkó ló dé sí. Èmi fojú mi méjèèjì rí báyìí lẹ́kọ̀ọ́. Èmi àti Hasan Sanu ti yẹmu kẹ́yìn alọ́ra àwọn kankan lẹ́kọ̀ọ́, bá ṣe pàdé ẹ̀ ń bọ́ sọ̀rọ̀ láti ẹ̀wọ̀n lára gangan nìyẹn. Ọ̀gbẹ́ni ó ti dé ní, ó ní àwọn ti dé sí pé Èkó lòún dé sí. Ó wẹ́gbà ní òun wẹ́gbà jáde, òun sì wà, òun sì ń họ́ṣù lẹ́kọ̀ọ́. Máa ń wá lọ àwa nígbà tá a lọ ra tá a bẹ̀rẹ̀ tá a wá padà lọ bá lọ́fíìsì Àdìsá aláṣẹ la. Òun ló ń sọ fún wa fúnra rẹ̀ pé òun máa ń tẹ̀lé àwọn Àdìsá lọ play. Láti sábà play tó máa ń gbé mic fún wọn, ìyẹn dẹ̀ dá. So kó ojú àárín ọdún tó tẹ̀lé lọ báyìí bẹ̀rẹ̀ sí gbọ́ láìfẹ́ yẹn, wọ́n yín mú láìfẹ́ táwọn dábàá lọ play lóde, àwọn lọ play ìyá síkẹ́ máa wulẹ̀ máa lọ play, àwọn ọmọ akúta gbọ́ láìfẹ́ àwọn àgbẹ̀ wọn ló ń kọ́ ni. Àwọn ẹlẹ́ran wa sọ fún wa pé, ah, Isiaka ni, Isiaka lecturer, Isiaka Isika Baka òun ni. Pé ìdíjọ́ kan bó ṣe wá play sábúlé, bá ṣe lọ wò ó ní àwọn àlẹ́ máa ń rìn ọmọ káàkiri ni ṣàgbélére náà tá ní lọ. Ìyẹn mo sọ pé ẹni bá gbẹ music lovers lè máa bá ń di iṣẹ́ yìí. Bá ṣe lọ nìyẹn, la bá rí Isiaka ló bá dé lóòótọ́, lọ́ọ̀yà ìyàwó lápọ̀nlé yẹn, wọ́n wá lé gan kí wá àwọn pé Isiaka, ah, Isiaka.
Ọmọ yìí tí ó ti.
Báwo ló ṣe ṣe?
Ọ̀nà olóògbé gbà.
Wọ́n ní gbogbo èèyàn ń wò báyìí. Àwọn oníṣẹ́ Ọlọ́run ni òun dé, òun kẹ̀ Isiaka kẹ̀ oòrò tó wá ń bá yín sọ̀rọ̀ rẹ ní pé professor ni.
Bẹ́ẹ̀ni, òyìnbó pọ̀.
Òyìnbó pọ̀ jù.
Ẹ̀gbọ́n mi.
Wọ́n á doyin gbogbo lẹ̀. So yóò la mọ̀ pé ó ti arrive. Àkànjí ló kọ́kọ́ ń jẹ́ Isiaka Àkànjí, Isikabaka Àkànjí ni.
Àkànjí ni.
Owó tí bí ń jẹ́ Isiaka Àjàní, ó ń jẹ́ lecturer Isiaka Àjàní. Wọ́n nígbà tó wá padà sẹ́kọ̀ọ́ láti ilẹ̀ Haúsá tó dé sẹ́kọ̀ọ́, nígbà tó máa pick lẹ́kọ̀ọ́, Isikabaka ló ṣe ń gbé straight. Àbí sẹ́mi ọ̀fẹ́ náà ń ṣarán.
Isiaka Àkànjí ló kọ́ jẹ́ Kàbákà.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn wo lẹ á ní fún àwọn tó ń kọrin sìn? Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó fẹ́ gbégbá irú iṣẹ́ yìí náà?
Ṣé àwọn tó fẹ́ kọrin sìn, ẹni orin tí èèyàn fẹ́ kọ sìn, ṣé rí àwọn méjì ló ń kọrin. Ẹni àkọ́kọ́ tó ń kọrin ní ẹni tó wà talented.
Ẹni tó wà talented.
Ọlọ́run fún lẹ́bùn, àfoní rọ̀ lọ́rùn. Ó ti yé. Ẹni kejì, òun ní ìwùmí mo fẹ́ kọ, kò lẹ́bùn.
Bọ̀ tó wù ú.
Òun wọn fẹ́ kọ, a máa fọ̀ sí ara ẹ̀, a máa fọ̀ sí ara ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ti lajú gan, àwọn èèyàn ti lajú. Tó lórin kò sólórin náà, especially orin fújì, kò sólórin fújì náà tó máa kọrin á wọnú orin olórin. Orin tó ń pè ní fújì náà nìyẹn. Inú orin tó lọ wọ̀ yẹn, àwọn tó ń gbọ́ orin yẹn mú orin yẹn jù ẹ lọ. Tó bá ń kọ́ lọ, tó bá ti ṣe mistake, wọn á kọ́ ni ó ti condemn record. So olórin tó bá fẹ́ kọrin sìn, ó kò gbọ́dọ̀ yọ ọ̀lẹ. Ọ̀lẹ ò lè ṣiṣẹ́ orin sìn o. Bó bá ṣiṣẹ́ orin, bó fowó ẹ̀ ṣe record, á kọ́ ni pé wọn àtàwọn family wọn làwọn máa gbọ́. Tó bá fẹ́ kọrin sìn, ó gbọ́dọ̀ làágùn, kó ṣiṣẹ́, kíṣẹ́ ẹ ní message, kó deliver. Kó iṣẹ́ kan wà bí báyìí tí n bá ń gbọ́, Saoty ló ṣe, Saoty pẹ̀lú Ṣẹ̀fíù Àlàó ló ṣe. Tí nǹkan bá ń gbọ́ orin yẹn, inú mi máa ń dùn ni. But wọ́n pè ní divorce, divorce.
Divorce.
In fact, mo máa ń sọ fún ìyàwó mi nígbà mi pé máa ń gbogbo orin yẹn, tí obìnrin bá ń gbọ́, kò ní ṣiṣẹ́ pẹ̀lú ọkọ ẹ̀. Torí wọ́n sọ fún wọn, wọ́n ń sọ fún àwọn obìnrin bẹ́ẹ̀ yìí pé ọ sọ pé ọkọ ẹ̀ ò dáa, ọkọ ẹ̀ ò dáa. Ìwọ tí ẹ lọ, ó kú bẹ́ẹ̀, wájú owó iléèwé ọmọ ẹnìkan ló ń bá ẹ san, wò wà kan sára sí nígbà tó bá kú bẹ́ẹ̀. Ó dàbójú owó ọbẹ̀ nìkan ló ń fẹ́, kó má fún ẹ ní ìtókù, àkànsára sí. Irú àwọn orin bẹ́ẹ̀ yẹn, evergreen ni wọ́n dẹ̀ rà.
Toró ní message.
Ní message. Ọ̀gá kan lọ kọrin kan ńgbà kan tó yẹ pé kò sí tó lè kọ, wọ́n máa rà, kò jọmọ́ o.
Ẹ̀yin ò kí ń ta orin Portable, ẹ̀ ń ta record Portable?
A máa ń ta. Ṣebí Sàṣù. A máa ń ta.
Record ẹ̀ náà wà.
Ó wà. Bọ́mọ yẹn ṣe wà yẹn, ojú àmúgbó làwọn èèyàn fi ń wò ó. Dẹ̀ kọrin tó mú sense dání.
Wàláì.
Mo like orin yẹn kan tó kọ́ ẹ̀ béèrè wọ́n ṣe kọ́.
Káàdì kọ́.
Ó ní tó bá hustle, tó bá rówó, ó ní kó mọ tó máa fowó ṣe o. Ó ní torí tí o bá ná nàkúnà, o máa rí hustle ni o. Ó ní rí hustle, ó ní kò sure. Ó ní kò dẹ̀ sure o. Gbé o fẹ́ ní gbẹ̀mà tó rí hustle, ó ní kò sure o. Ìtúrò ti rí yẹn mọ tó máa fi ṣe o. Ah, bàbá làákàyè ni.
Ìgbà wo lẹ promote olórin kan jáde last?
Yeah, last 2 years.
Ṣé wọn kì í wá bá yín ni?
Táwọn olórin wọ́n wà condition tá a máa fún wọn nílé ìdúró mọ́, ó bá máa ń kọ́ lọ wúwo wá ní.
Ah, ṣé bẹ́yìn lẹ fẹ́ taṣẹ́?
Iṣẹ́ wo là ń tà nísìn? Mo ti waste bíi ₦5 million lórí production, yes, lórí production táàrí tà.
Eh? Ó ga ọ.
Mo ti waste bíi ₦5 million.
Tẹ́nìkan bá fẹ́ kọ́ṣẹ́ yìí sìn, bóun fẹ́ kọ́ṣẹ́ yìí kọ́, ṣé ẹ̀ ń sọ fún wa pé?
A lè sọ ìgbà tó lè yí padà. Nísìnyí bí tíṣẹ́ dé, iṣẹ́ ti kù sí ọwọ́ àwọn ọmọ yìí, àwọn kéékèèké báyìí. Lọ́wọ́ àwọn kankan wà táwa ò lè ṣe, táwọn ọmọ yìí máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn iṣẹ́ yìí ṣe, àwọn ọmọ mi ló ń bá mi ṣe. Tó wá ní ká gbóni lórí system, tá a ní ká ṣe gbá ká ṣàwo èrò irú àwọn fóònù ìsìn oníbi táwa lè dé ńbẹ̀. Àwọn ọmọ kéékèèké yẹn, gbogbo tó rò náà máa fọ wẹ́wẹ́. So irú àwọn ọmọ yìí tó bá fọ̀làjú wọn sí pẹ̀lú ìwé tọ́ka, má kọ̀làjú wọn bọ̀, wọ́n sì lè tún sùn ibi táwa gbé dé yìí lọ.
Ẹni tẹ́ tí ń gbóhùn ẹ̀ látàárọ̀, kan pàtàkì lára àwọn tí wọ́n ń ta record nílẹ̀ Nàìjíríà, kì í ṣe lábẹ́òkúta nìkan o, torí kò sí olórin tí ó mọ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni bí record Àyìnlá Ọmọwúrà ṣì ń tà?
Kò sí record tó ń tà tó.
Ẹ́?
Kò sí record tó ń tà tó.
Tó ń tà tó ta ni?
Àyìnlá Ọmọwúrà.
Dísìn.
Díà ọlá.
Ẹ́?
Mo ti tà lénìí.
Lẹ́yìn 44 years tó ti kú.
Kò sí record náà, mi ò rí o. So Barrister ṣe 146 album, òun náà Barrister náà ń lọ o, but kò lọ táyìnlá o.
Àyìnlá Ọmọwúrà.
Èmi ò mọ tó wà ní ìwé mọ tí àwọn bàbá yẹn fi kọ orin yẹn o. Òun ni o.
Ah, Àríyọ̀ Record, ẹ ṣe gan. Káwá lára àwọn olórin kan tó fẹ́ produce orin ń kọ́, ìrànlọ́wọ́ lẹ́yìn ṣe fún wọn? A mọ̀ pé ẹ lè gbowó lẹ̀.
Èmi ń sìn o, personally o, Olórin kan wá ló ń fẹ́ ṣe orin, màá ní fẹ́ kí n gbórin yẹn.
Ó dà, ẹ fún àwọn èèyàn tẹlifóònù nọ́mbà yín sà, tẹ́ ẹ bá mind.
08033659653.
Lẹ́ẹ̀kan sí.
08033659653.
Now, Àríyọ̀ Record, ní àkótán, onífújì wo lẹ fọ́ fún jù?
Wọn ni mo fọ́ fún.
Ẹ ó máa ní kan.
Àtàwọn tó súnmọ́ mi jù, Ṣínà Àkànní àti Ṣẹ̀fíù. Tí n bá pè Ṣẹ̀fíù sí pẹ̀lú bọ́lá ń ṣe gbàgbé ẹ̀ tó yẹn, tí n bá pè ní sìn, ó lè má gbé o. Tó bá yá, máa padà pè mí padà bàdá rí ọ̀ kílẹ̀ wí tí ò sí nǹkan. Màá ní kò sí nǹkan tí mo fi ń pè é, mo ń pè é, mo sọ pé mo fẹ́ rí ẹ. Ah, kí ló dé? Ẹ sọ ohun tó dé. Màá ní kò sí wọn, mo kàn fẹ́ rí ẹ. Ó kí lè ní ẹ bá mi bí báyìí, má sì fẹ́ nìkan o, ẹ bá mi bí báyìí. N bá kò dẹ̀ sí ohun tí mo gbé déwájú ẹ̀ tí ò kì í ṣe. Ìdí ń jẹ ta oníjẹ bí jẹ ta oníjẹ ta Ṣínà Àkànní sí wá síbí. Ó ń lọ ìmọ̀ ibi tó ti ń bọ̀, wọn àtàwọn ọmọọṣẹ́ wọn dẹ̀ dúró. Ó ṣe release album kan. Bí Ṣínà ṣe wà, kò sí album tó máa ṣe, tó bá ń release ẹ̀ báyìí, yọ̀kùn tó máa pè mí, á béèrè lọ́wọ́ mi pé kí ni comment àwọn èèyàn pa album yẹn.
Arówó rẹ̀ yín Scopido.
Ó lè wọn kí mi ní parọ́ fóun. Tí ó bá bọ̀, tí yóò bá ní problem, máa sọ fún un, but tí àkọ́kọ́ bá máa sọ fún un.
Àríyọ̀ lẹ ti gbádùn látara Àríyọ̀ Record. Ẹ ṣé gan bàbá, thank you very much sir. Àgbáyé àtúbọ̀ dalẹ̀ o.
Àmín, àmín,
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Yes.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.